Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in
Èmi lẹ́lẹ́kejì lórí ọ̀rọ̀ Naomi àti Oríyọmí tó ń lọ lọ́wọ́lọ́wọ́, òun ni lórí ọ̀rọ̀ àwọn wòlíì tí wọ́n tún rí tọ́dún tún jáde, especially bọ̀bọ́ kan bá aláṣọ pípọ́n tó ṣe irun sórí bí irun wèrè yẹn, tó ní pé Oríyọmí ló fi tiẹ̀ kó bá Naomi. Èkíní, ẹ bá mi, gbogbo bloggers, ẹ bá mi quote ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí wípé gbogbo àwọn wòlíì tí wọ́n ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Naomi àti Oríyọmí yẹn, tí wọ́n sọ pé ẹ Olúwa fìran kan wọ̀ àwọn, Olúwa fìran kan, Olúwa fìran wọ̀nyí, ẹ pariwo fún Oríyọmí àti Hamzat kó tó di ipe nǹkan yẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣe ń pariwo bíi wèrè báyìí. Bìkọ́ tó bá yẹ pé àtìgbà tó wá fi wọn yẹn wọ̀nyí ni lẹ bá ń sọ fún wa, lẹ ń pariwo báyìí, ọ̀pọ̀lọpọ̀ gan á máa mú fídíò tẹ́ ti ṣe ṣáájú ọjọ́ èní, á máa mú jáde. Ṣùgbọ́n nítorí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín wòlíì yẹn, ẹ fẹ́ polówó madness yín, ẹ fẹ́ polówó 419 yín, ẹ fẹ́ polówó dubious attitude yín, gbogbo wòlíì wa jáde ní ìsìn. Oríṣiríṣi àwọn wòlíì wa jáde, àti wòlíì wèrè, àti wòlíì wọ́rọ̀, àti wòlíì highlife, àti wòlíì Olúwa pè mí. I don't know. Ọ̀pọ̀lọpọ̀ yẹn máa ní Olúwa pè mí, Olúwa pè mí. Níbo ni Olúwa ti pè yín? Irú fóònù wo ni Olúwa fi pè yín? Níbo lẹ ti receive phone call Olúwa? Ẹ̀yin olórí burúkú olè. There is one aláṣọ pípọ́n kan tó ń jáde lẹ́nu ló jáde nísìn, wèrè kọ́bẹ̀ tó lóun àwòràwọ̀ ó lè nǹkan tó dẹ̀ wá bí mi nújú mbẹ̀. Ó ní inú ilé májẹ̀mú lòun wà yìí o, òun wà nínú ilé alúà. Can you imagine? Ẹni tó wà nínú ilé alúà, tó wà nínú ilé májẹ̀mú, tí kò róòrùn, tí kò gbọ́ táyé ń sọ, ìwọ ló wá ń dá sí ọ̀rọ̀ Oríyọmí àti Hamzat. Ó wá ń sọ̀rọ̀ nípa àpótí ẹ̀rí. Ṣọ̀pọ̀lọ́ ló máa pa ẹ́, tó máa pa àpótí ẹ̀rí ẹ̀ àtàpótí ẹ̀rí ẹ àti wọ́n fúnra rẹ àti gbogbo ṣọ̀pọ̀lọ́ ló máa pa yín ẹ̀ ní soríire láyé. And all bloggers, ẹ bá mi post ẹ̀ fún gbogbo pastors from Adébóyè, gbogbo pastors tó wà ní gbogbo àgbáyé tí wọ́n sọ fún wa ní January wípé God will give you key of motor before this year come to an end. You will receive miracle, you will receive your visa. We are still in Nigeria now, we no receive any visa. We are still here now, we no receive any key of motor. Every pastor that are deceiving us with fake vision, tọ̀pọ̀lọ́ ṣọ̀pọ̀lọ́ ló máa pa gbogbo yín, and I no go die better. In this year 2025, any vision, any pastor wey talk vision wey God no send am, una eyes go blind, una children go die. From Pastor Adeboye to the last pastor in Nigeria, to from Pastor Adeboye to anybody that call himself a pastor, anybody that tell us what God did not talk, na ṣọ̀pọ̀nà go kill na. Ibi táyé dó lónìí, àwọn tí wọ́n pera wọn níránṣẹ́ Ọlọ́run yìí, àwọn ni wọ́n dálẹ̀, àwọn èyí tí wọ́n ṣe ń bẹ̀ ló pọ̀ jù. Ibi tí ayé, the place wey Nigeria destroy reach today, 88% na the pastors wey dey for Nigeria na him cause am o. Dem go dey talk say God do talk, say God do talk, say when God no talk, na ṣọ̀pọ̀nà go kill all of una. Like Baba Adeboye now, he say God say if you no pay tithe, we go die, we no go enter heaven. If God we no pay tithe, different different thing wey Baba Adeboye talk. Do you know how many people wey be say dem pastor don put inside bondage through the thing wey dem dey talk? Dem go say God will talk like this, God will say this, God will dey say this. Dem dey take God dey dupe us. Dem dey take God dey put us inside bondage. Ẹ̀yin náà wo wèrè tó náà ń gorí òkè, ó lóun wà nínú ẹ̀mí, ó wà lórí òkè májẹ̀mú, orí òkè májẹ̀mú tí irú yín náà lẹ bá àpótí ẹ̀rí jẹ́. Ẹ wọ́n ní Oríyọmí Hamzat gbé àpótí ẹ̀rí wá sórí íńtánẹ́ẹ̀tì. Irú ẹ̀yin olórí burúkú tẹ bá àpótí ẹ̀rí jẹ́ rèé. You are among the dubious people, and you people did not rate Oriyomi for bringing out fake people among you alápótí ẹ̀rí. This man is almost fake among the àpótí ẹ̀rí people.
Now you were talking that Oriyomi bring àpótí ẹ̀rí to Agidigbo, God go punish you. Ṣebí the time wey inside Bible, the time wey what be that boy name wey touch àpótí ẹ̀rí, the time wey he touch àpótí ẹ̀rí, he die instantly. If the àpótí ẹ̀rí is original, Oriyomi suppose die instantly now. Now you come dey expect make something happen to Oriyomi, make you get the advantage to talk say na because of the àpótí ẹ̀rí. Na thunder go fire you, fire your papa. Now see this guy, this 419 man wey dey say e dey inside trance now o, wey dey talk, the person wey dey inside trance, e dey talk the thing wey dey happen. Shey the person wey dey inside trance, wey dey with God, e dey hear the thing wey dey happen for Nigeria, wey for earth? Small time now, e go dupe people say make dem bring money, dem wan buy màálù if he wan sọ̀kalẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ẹ máa kúkú oró ni, ẹ máa fi ọmọ yín, ẹ máa gbé ọmọ gbìn ní 2025 pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo ẹ̀yin wòlíì burúkú tẹ́ wà Nàìjíríà, tẹ́ máa ń sọ wípé Olúwa wí nígbà tó Olúwa ò wí, lórúkọ Olúwa, ní 2025, ẹ máa gbọ́mọ gbìn ní, ìbànújẹ́ máa wọnú ayé yín ni, torí pé ẹ ti fi ìbànújẹ́ sínú ayé àwa tó pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wò fake wòlíì, ẹ ti bà ayé àwa ọ̀pọ̀lọpọ̀ jẹ́ with that fake vision. Now your God now no tell you say dem go release Oriyomi now. Dem don release Oriyomi, if you never know. And Naomi, your God do no show you say dem go release Oriyomi today. Your God no tell you o that thunder go fire all these fake pastor, all these fake prophetess, prophet and prophetess, na Ṣọ̀pọ̀lọ́ go kill na. At the end of the day, mo tún ra àwọn wèrè, wọ́n tún wọ internet, wọ́n sọ̀rọ̀, ó wàá sọ fún wọn pé ó wàá ní fún wọn pé ayé yín ò ní dáa. Ẹ̀yin olórí burúkú olè yìí, Ọlọ́run máa bà tiyín jẹ́ ni. Gbogbo ẹ̀yin fake wòlíì, ẹ̀yin fake àfà, ẹ̀yin fake pastor yẹn, thunder ló máa pa yín, ẹ̀ ní jèrè láyé yín ní 2025 yìí. These pastors and fake prophetess, they don put a lot of people inside bondage with these fake visions. Imagine pastor wey say e dey, òun wà nílé májẹ̀mú, e dey on trance and e dey talk, e dey follow us talk the thing saga. Wetin concern person wey dey inside trance and the thing wey dey happen? Small time now, e go dupe everybody. E go say he wan sọ̀kalẹ̀, ọjọ́ sọ̀kalẹ̀, e go wan kill màlúù by force. The person wey wan kill màlúù by force, e go collect money by force from people now. Eh? Person wey wan kill màlúù by force for trance, person wey wan kill màlúù for ọjọ́ sọ̀kalẹ̀, e go collect by force money from people. Ó wá ní ẹ àpótí ẹ̀rí tó Yọmí gbé wá, ó fi tiẹ̀ kó bá Naomi. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún àpótí ẹ̀rí ẹ, ayé ẹ ò ní dáa. Ẹ̀yin olórí burúkú olè jàgùdà wòlíì yìí, ibi táyé bàjẹ́ délé ní ọ̀ ìdẹ́ pé ẹni ìránṣẹ́ Ọlọ́run lẹ́ba tí wàá jẹ́ débẹ̀ báyìí. Eh? I remember one woman, because she call herself Ọmọlára, na him spoil my marriage. Eh? Òun sọ pé torí èmi àti ìyàwó mi ò tí ì ṣe wedding, àwa ya fọ́tò. Ìwọ ló force wa ṣe wedding tó bàjẹ́ yìí. Now ọmọ tiẹ̀ sìn, wọ́n dún ọmọ tiẹ̀ mọ́ ẹ lára, kò ṣe wedding, kò ṣe introduction. Now wọ́n dún ọmọ ẹ lára, ó ṣe fi ìdájọ́ yẹn ní ìsìn, irú ìdájọ́ yẹn kó da fún ọmọ ẹ. Torí àwa ń wojú Ọlọ́run wọkàn. Ẹ máa torí pé torí ẹ jẹ́ pásítọ̀, ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹ máa tí ì sí brain wa, ẹ máa wáìnì wa, ẹ máa sọ wá di dìdìrìn. They have released them. They have released Oriyomi and Naomi now. Ojú tí ẹ̀yin pásítọ̀ wèrè, ẹ̀yin fake prophet, thunder fire your papa everywhere wey una dey. Nigerian pastor, they no dey see good thing, na bad things. All the good things wey dem tell us na fake. That is the reason why Christianity is useless. That is the reason why prophecy is useless, is because a lot of prophecy that you have given to us no wan come to pass. You don tell us say before December we go build house, before December we go buy car, before December me wey I no get marriage, I go get marriage, I go get pikin. Now December don go now, nothing happen. Thunder fire all of una fake pastors.
If you continue this madness 2025, ọ̀nàgò rí, ẹ máa rí ibojì ọmọ lágbára Ọlọ́run. Gbogbo pásítọ̀, gbogbo ìránṣẹ́ olú tẹ́pẹ́rẹ́ ní ìránṣẹ́ Ọlọ́run, tẹ́ ẹ bá ti sọ nǹkan tó lùwà òwe fún wa ní 2025, ẹ máa fọwọ́ gbọ́mọ gbìn ní o. Ikú oró lẹ máa kú, ìbànújẹ́ àárọ̀, ọ̀sán, alẹ́ máa wọlé yín ni.